We bring greetings from the Diocese of Osun Anglican Communion. Lábẹ́ àkóso bàbá wa Right Reverend Folúṣọ́ Olúgbénga Babátúnjí láti mú àsọtẹ́lẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ yìí wá. Mo sì gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò ṣe tiwa láṣepé. Ẹ jẹ́ ká gbàdúrà. Àwọn agbẹ́yìnga, Olúwa ẹ gba ọpẹ́ wa, ẹ̀mí mọ́ ẹ gba ẹ̀yìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ náà àti nínú àdúrà, Olúwa ẹ bá wa pàdé. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ènìyàn mi nílé, mo fẹ́ jẹ́ kí ẹ bá mi sí Bíbélì pẹ̀lú mi bí mo ti ń sí. Nígbà tí a wo 1 Samuel chapter 1, I want to read verse 1, verse 2 and then verse 6. Ó sì ẹ jẹ́ ká jọ kà á. Nígbà náà ni ọkùnrin kan wà, ará Ramateu Sofimu ní òkè Efraimu, orúkọ rẹ̀ a máa jẹ́ Elikana, ọmọ Jerohamu, ọmọ Eliu, ọmọ Tohu, ọmọ Sufu, ọmọ Efrata. Ó sì ní aya méjì, orúkọ ìkíní a máa jẹ́ Anna, ẹ̀ẹ̀kejì a sì máa jẹ́ Pẹ̀nínà. Pẹ̀nínà sì bímọ, ṣùgbọ́n Anna kò bímọ. Hallelujah. Ẹsẹ̀ kẹfà, ó ní orogún rẹ̀ pẹ̀lú a sì máa tọ́ gidigidi láti mú bínú, nítorí Olúwa ti ṣe nínú. Wọ́n mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún ọ lónìí. Ǹjọ́ jẹ́ mọ̀ wípé tí ènìyàn ò bá tí ì ní nǹkan tí ẹgbẹ́ ń ní, wo ayé á fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o, torí pé wọ́n máa sọ wípé ẹni tí ò nírú ẹni kì í mọ iyì ẹni. Hánà ò tí ì bímọ, àwọn tó sì bí wọ́n fi ṣe yẹ̀yẹ́ ẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa lónìí. Bóyá o tiẹ̀ jáde yunifásitì ni, o ti parí, òríṣẹ́, first class ló gbé jáde, àwọn tó sì gbé ló wà jáde, wọ́n ti ríṣẹ́. Ohun tó ń sọ fún ẹni pé we are not in the same class, ìyẹn ni pé ò lè bá wọn rìn mọ́. O ní oyún rere, ṣùgbọ́n ò lè bí, torí pé ò tí ì lé wọn bá. Wọ́n mo sọ àsọtẹ́lẹ̀ fẹ́ nìkan, ayé ń fọmọ bú ọ, wọ́n fi ń pọ́n ọ lójú. Láti òní lọ, ó yá, lọ dìyà ọlọ́mọ. Ìwọ náà lọ bí tiẹ̀, wàá bí ọkùnrin àbíró, obìnrin àbíyè. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ lónìí, bó ti ń gbọ́ mi, tó o sì gbàgbọ́ nínú àdúrà wọ̀nyí, lórúkọ Jésù Kristi, ó ti ní oyún rere, arákùnrin, arábìnrin, wàá bí lórúkọ Jésù. Ìwọ náà ga. Mo wá bẹ̀ Ọlọ́run, mo sì gbàdúrà kan sí Jésù Kristi lónìí pé àgàsọ̀ ògo tó fi kọjá àwọn ẹgbẹ́ rẹ, lórúkọ Jésù, ó yá, gbà lónìí. Gbọ́ orin tí mo fẹ́ kọ fún ọ. Ó ní agbára rẹ ká ha, agbára rẹ ká gbogbo ogun tó ń gbomijé lójú mi, agbára rẹ ká. Wo, agbára Ọlọ́run ká ìṣòro rẹ láti òní lọ. Ó yá, gòkè ohun rere lọ, a sì kí ọ kú oríire. Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa, àmín.
Anglican Diocese Ọ̀ṣun, ọmọ Ọlọ́run ni wá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ f'Olúwa fún ìdàgbàsókè Anglican Diocese Ọ̀ṣun. Èrè ń bẹ fẹ́ni tó ṣiṣẹ́ f'Olúwa. A kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn wa nílé, ṣe dáadáa lẹ́wà o. Orúkọ tèmi ni Ọ̀ṣọ́mọ́wùmí láti Diocese Ọ̀ṣun, Diocese olóríire. Mo fẹ́ rọ̀ yín, mo sì fẹ́ gbà yín níyànjú ní orúkọ Olúwa wípé kí ẹ máa wo YouTube channel wa lóòrèkóòrè. Kí nìdí tí mo fi ń gbà yín níyànjú yìí? Kẹ́ ẹ lè bá a ní ìmísí ẹ̀mí mímọ́, torí pé oríṣiríṣi ètò la kó jọ pọ̀ fún yín láti di ẹni alábùkún fún nínú Kristi Jésù. A ní prophetic declaration wa, orísun ojoojúmọ́ wa, eléyìí tí yóò mú yín dàgbàsókè nínú ẹ̀mí kan, àti àwọn ọlọ́kanòjọ̀kan ètò la kó pọ̀ fún yín ní YouTube channel wa tẹ́ fi di alábùkún fún ní gbogbo ọ̀nà. Nítorí náà, ẹ máa subscribe sí YouTube channel wa. Bẹ́ẹ̀ sì ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bùkún yín lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀.